Ẹ̀dá tó bá ronú pé òun fẹ́ pọ̀ wá láburú fún ìjókòó yìí lónìí tàbí ó gbìyànjú láti da ètò ọmọ Yorùbá Nation rú. Àwọn àgbà wa bọ̀, kì í ṣe bí òdòdó. Wọ́n ní bẹ́ẹ̀ bá ká orí ara ẹ̀ ní kálé, ẹni bá ra burú ọmọ Yorùbá yóò forí ara rẹ̀ gbé. Wọ́n ní bí àlùlù bá fa òjò, orí ara rẹ̀ ní rọ̀ sí. Ẹni bá ra burú ètò yìí tàbí ó rò pé òun fẹ́ pa àwọn olórí wa, tàbí ó rò pé òun fẹ́ kó ogun jà wá, àbó òun fẹ́ kó ogun jà gbogbo àwọn bàbá wa bẹ̀rẹ̀ láti ẹnu bàbá wa bàbá Bánjí Akíntóyè, mi ò fẹ́ porúkọ yín bàbá. Bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho àti gbogbo wa lónìí, irú ẹni bẹ́ẹ̀ tó máa fara ẹ̀ gbé tó bá rò. Bá a ṣe kó lé pẹ̀lú àlàáfíà, á padà pẹ̀lú àlàáfíà. Á ṣe.
Ẹ ṣé o. Èyí tẹ́ ẹ wí o, àrọ̀ àrọ̀ mọ́ wẹ́rẹ́ ló bá wá sí. Ẹ ó kù ti Kìrìsìtẹ́nì. Ẹ jọ dájú wa pásítọ̀ tó wà ní kán bá wa fi àdúrà kan fi ṣe ní kọ́mọ́ kébé ni o. Pásítọ̀ dájì àníwá yín tì.
Praise the Lord. Our Father and our God, we thank you, we bless you. Thank you for the grace that we have. Olúwa, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí a rí gbà láti wà níbí lénìí. A sì dúpẹ́ fún ohun tí a fẹ́ ṣe lénìí. Ọlọ́run ọba tó dá ayé tó dá ọ̀run jẹ́ ó ṣeé ṣe fún wa. Nígbà tá a bá sì jíròrò tán bí a ó ṣe mú ṣẹ, Olúwa fún wa ní agbára. Jẹ́ kí ó tùbà, jẹ́ kí ó tùṣẹ fún wa. Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Oòduà tá à ń lépa fi lé wa lọ́wọ́. Nígbà tí a bá sì gbà á, jẹ́ kó ṣojú ẹ̀mí gbogbo wa. Gbogbo wa tá à ń sá káàkiri yìí, má jọ̀ọ́ fi wá ṣàwátì. Jẹ́ gbogbo wa ó jèrè ẹ̀, jẹ́ a ó fi lọ́mọ lọ́wọ́. Lórúkọ Jésù Kristi ní a gbàdúrà.
Àmín ní orúkọ Jésù.
Sọ́lọ́ ara ní ẹ̀kẹ́rẹ́ adá fún Ọlọ́run ọba, ìkẹ́yẹ̀kẹ́ fún ọba tó ní ayé tó ní ọ̀run, ànábì Muhammad. Lẹ́yìn ànábì akí bàbá wa Professor Banji Akíntóyè, Ọlọ́run bá wa kí yín. Bàbá wa Professor Adéníran, Ọlọ́run bá wa kí yín. Bàbá wa tí wọ́n ń bẹ lọ́wọ́ àlàáfíà wọn náà, Ọlọ́run bá wa kí yín. Adẹ̀ kí mo fi ìyá wa kókó, mo fi kí gbogbo ẹ̀yà wa, Ọlọ́run bá wa kí yín. Bàbá wa tí wọ́n ṣàdúrà Christian fún wa, mo fi kí gbogbo àwa, Ọlọ́run bá wa kí yín. Ọlọ́run, eléyìí tá a fẹ́ ṣe lénìí, Ọlọ́run jẹ́ ó jẹ́ ìbẹ̀rẹ̀ oríire fún wa. Má jẹ́ ká rántí ọjọ́ yìí, má jẹ́ ká bú sẹ́kún. Má jẹ́ ká rántí ọjọ́ yìí, má jẹ́ ká ṣàbámọ̀. A ṣe bísímíláì kan, kùrìsíyù kan, làkọ́lẹ́jì kákò kan. Kùrìsíyù yẹn, ìṣọ́ Ọlọ́run tó ti fi ń ṣọ́ wa látàná, Ọlọ́run má kà kò ní ara wa. Làkọ́lẹ́jì kò yẹn, ẹ̀mí gígùn fẹ́ ní kankan wa. Lábẹ́ bẹ́ẹ̀, àwọn tí wọ́n ti bá sọ́ọ̀bù yìí lọ, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọ́n, bá ṣe kún ní ìsìn fún wọn. Eléyìí tí ò ní jẹ́ kí ikú wọn já sásán, òun náà ní ká gbà kínní ní ẹlẹ́dàá wọn fi máa ṣàdọ̀. Ọlọ́run jẹ́ àrígbà. Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwal hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fi samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda. Wa la yahuduhu hifzuhuma wa huwal aliyyul azim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Àwọn tí wọ́n ti dé, Ọlọ́run bá aṣọ wọn dé.
Ní báyìí, anthem wa òun ni ó kàn tí a máa gbọ́. Gbogbo ara rẹ̀ mọ́ tó máa ń ṣẹlẹ̀ tá a bá wà nínú location 419. Nígbà tá a wà primary school, tá a bá ń rìn lọ, wọ́n bá ti bẹ̀rẹ̀ anthem, wọ́n á ní ká gbọ́n pa bí tá a bá wà. Àwa la máa wá gbogbo ọ̀wọ̀ tá a fún wọn táwọn ò fún àwa padà. Àwa máa bẹ̀rẹ̀ sí ní fún orílẹ̀-èdè wa. Ọ̀wọ̀ tá a fún wọn tí.
Tí wọn ò sọ fún àwa táwa bá fún orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè wa máa great, a máa dìde lórí ẹsẹ̀ wa. À ń kọ́ anthem yẹn. Máa fẹnu ra kọ́ dáadáa, àdúrà wà bẹ́ẹ̀ kọ́ dáadáa. Ó yá, jáde anthem wa. Àjọpọ̀ ẹ má play ẹ o, àjọ máa kọ́ ni. Iṣẹ́ wà fúnlẹ̀ wa, one two go. Iṣẹ́ wà fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Orílẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni wípé. Ìgbàgbọ́ wa ni pé. Bá ti bẹ́rù la bọ́mọ. Bá ti bẹ́rù la bọ́mọ. Ká ṣiṣẹ́. Ká ṣiṣẹ́. Ká ṣiṣẹ́. Ká ṣiṣẹ́. Ká yọ̀lá. Ìṣọ̀kan àtòmìnira. Ìṣọ̀kan àtòmìnira. Ní kẹ́ ẹ jẹ́ ká máa lépa. Ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú. Tẹ̀síwájú. Ọ̀pọ̀ ire. Ọ̀pọ̀ ire. Àti ohun tó dára. Àtòhun tó dára. Ọmọ Oòduà dìde. Oòduà dìde. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀. Gbogbo adúláwọ̀. Adúláwọ̀. Ẹ ṣe, ẹ jẹ́ ká jókòó. Bàbá bá wa ṣiṣẹ́ lórí national pledge, ẹ jọ̀ọ́. Ẹgbẹ́ sẹ́yìn fẹ́ nìkan kó bá wa ṣe, a fẹ́ máa ka pledge. Pledge ilẹ̀ Yorùbá. Ìyẹn kì í ṣe "I pledge to Nigeria my country." It's not by force. To serve Nigeria is not by force. A fẹ́ ní pledge tiwa. Amẹ́ríkà bá jí láàárọ̀, á ní "God bless America." Àbẹ́ẹ̀kọ́, wọ́n á ní "God bless America." God will bless America lójoojúmọ́. Àwa náà a fẹ́ jí ká sọ pé Ọlọ́run kó bùkún orílẹ̀-èdè Yorùbá.
Àmín, àmín.
Àwa náà fẹ́ máa sọ bẹ́ẹ̀. Ẹ ṣe àdúpẹ́. Tó wọ́n ní bíṣọ̀bù apẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ̀. Ní báyìí, a máa lọ direct sọ́dọ̀ bàbá wa Ọ̀túnba Ọlábọ̀dé Òsèlú. Ẹ jẹ́ ẹ má bínú sí mi, gbogbo ẹ̀yin Yorùbá World Media Organization pátápátá, ó yẹ kí a ti acknowledge yín látara àti kì í, ṣùgbọ́n ẹ má bínú sí wa. A kí gbogbo yín pátápátá pé ẹ káàbọ̀, gbogbo ẹ tí ẹ wà lórí afẹ́fẹ́ pẹ̀lú wa, a kí yín. Báyìí, a máa lọ sọ́dọ̀ bàbá wa, jagunjagun ni wọ́n, amòfin ni wọ́n, administrator tó tún dájú ni wọ́n. Àwọn bàbá wa Ọlábọ̀dé Òsínì, àwọn náà fẹ́ bá wa sọ̀rọ̀ sí i. Ẹ jọ̀ọ́, kó má sáriwo, ẹ dákun, ẹ ṣeun. Bàbá, over to you.
Professor Banji Akíntóyè, bàbá àgbà, bàbá ńlá, bàbá gbogbo wa. Then I also want to recognize Professor Adeniran. Also, I want to appreciate you. We want to appreciate you. We also want to recognize our vice chair. Even though our vice chair is a couple of thousand away, miles away from where you are, but we are all together. Professor Banji, I mean, Alàgbà Banji Ayélujára, mo kí yín o. I also want to appreciate mi ò mọ̀ bóyá màmá wa Mrs. Abiola, I'm not too sure whether she's on the ground or whether she's there with you or whether I think.
I'm here, sir.
Ah, ẹ pẹ̀lẹ́, ẹ ṣe.
No, Mrs. Olúwafẹ́mi Abíọ́lá ni mo rò pé ẹ sọ.
Mrs. Olúwafẹ́mi Abiola. Bẹ̀rẹ̀ mo gbọ́ Mrs. She's here. She's here. She's here. Ah, mo kí yín o, ẹ pẹ̀lẹ́, ẹ kú dìde. I also want to recognize, I can see on the high table, Area Ìjẹ̀ṣà ní bí ti Ondo. Is that lawyer ẹni wà lẹ́gbẹ̀ẹ́ bàbá? I can't see that because of the picture. Ẹ jọ̀ọ́, ta ni ẹ?
Bàbá Barrister Ọlásùpọ̀ Òjó.
Mo sọ bẹ́ẹ̀ ní in case mo rí pé fìlà wọn jọ fìlà rí pé it's nine. Ẹ kú ìjókòó. Àwọn tí wọ́n tún kù dé, mo fẹ́ recognize Mrs. Dorcas Fagbọ̀rún, Fagbọ̀rún, mo fẹ́ recognize wọn. Then Mrs. Olúwafẹ́mi, I want to recognize her. Àwọn tí mò ń pè last wọn yìí, they are all in diaspora, they are in abroad, but they are all connected to you. We can hear and see everybody. Ṣe ni àṣe máa jẹ́ àní ṣe àṣetì. And before I hand over to the MC on the ground, mo fẹ́ fi tí ṣé kí n sọ sà, mo fẹ́ gba ìlọ́wọ́ yín sà. Ok.
Okay, wọ́n seek permission.
Nǹkan tí a fẹ́ ṣe lénìí nǹkan ńlá ni. Bàbá ṣàlàyé gbogbo ẹ̀ fún àwọn tó ti máa host wọn. Á ṣe àlàyé fún wa ohun tí à ń ṣe lénìí.
Bàbá làwọn fún yín ní àyè, wọ́n ní ká máa sọ̀rọ̀.
Gbogbo yín ni kọ̀ọ̀kan tí a bá ti kúrò nínú meeting, kí ẹnìkan ká mẹ́wàá kan sọ sórí ìjókòó yìí, ká mú èèyàn mẹ́wàá mẹ́wàá kan join wa. That will make a lot of the next. Hello, hello, DJ, can you hear me?
Can hear you. Go ahead.
Okay. Yes. Yes. Ṣé ti ń gbọ́ wá sí?
Clear, clear, I'm going.
Okay. I've introduced the àwọn guests and personalities. Let me hand over back to, because of the mix up here, to either Omiyale or to Omoluka. Omoluka, can you hear me?
Yes, sir.
Okay. I hand over back to you.
Okay, thank you, sir. A dúpẹ́ fún ọ̀rọ̀ tí a ti gbọ́ látẹnu bàbá wa Alàgbà Ọlábọ̀dé Òsínì. A dúpẹ́ lọ́wọ́ yín sà. Bàbá wa Bánjí Ayílóge, a ṣì ń bọ̀ lọ́dọ̀ yín. Ṣùgbọ́n kí tó dé ọ̀dọ̀ yín, ẹ jẹ́ fi àsìkò yìí máa kí màmá wa Chief Mrs. Modúpẹ́ Onítìrí Abíọ́lá, a kí yín. Òkè a kí yín pé ẹ kú àbọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò yìí. A fẹ́ fi àsìkò yìí kí bàbá wa Alàgbà Bọ́lá Bọ́láwọlé wípé àwọn náà káàbọ̀ sí àárín wa. A kí bàbá wa Alàgbà Ṣọlá Awẹ́, Mike Awẹ́ rather, a kí sàgbé ẹ káàbọ̀. A kí bàbá wa Professor Kúnlé Afọlábí láti àwọn náà ṣojú ìlànà ní Ondo State àti Yorùbá College. A kí wọn pé wọ́n káàbọ̀ sáàrin wa. Professor Kúnlé Afọlábí, a kí yín, ẹ káàbọ̀. Bákan náà ni a tún kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tọ́lọ́run gbà fún nílẹ̀ Yorùbá tí wọ́n wà níbí lónìí. Àwọn ọ̀gá mi, torí èmi mo kéré jù nù wọn, gbogbo wọn wà níbí, a kí yín pé ẹ kú iṣẹ́ akin, ẹ kú fọmọ ènìyàn ṣe. Gbogbo ẹgbẹẹgbẹ́ nílẹ̀ Yorùbá, gbogbo yín la kí. Àwọn ọ̀tá tí wọ́n fẹ́ máa sọ̀kò bànújẹ́ náà pariwo pé Yorùbá ò gbọ́ra wọn yé. Agbọ́ra wa yé dáadáa, Yorùbá ni mò ń sọ, àkókò lèmi. Ẹ̀yin Ìjẹ̀bú wà ń bí àbí mo parọ́? Ẹ̀gbá wà ń bí, ṣé mo parọ́? Ìbàdàn wà ń bí, ṣé mo parọ́? Èkìtì wà ń bí, ṣé mo parọ́? Ìsẹ́yìn náà, ṣé mo parọ́? Ṣé gbogbo tí mo sọ ṣé ẹ̀ gbọ́? Kí ni mo sọ? Kí ni mo sọ?
Gbọ́ra wa yé. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo àwọn ẹgbẹ́ pátápátá, àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, gbogbo yín la kí. Bẹ̀rẹ̀ látòrí Ìlànà Ọmọ Oòduà ni o, tó fi dórí Yorùbá World Media Organization, ìwọ ni Yorùbá Redemption Alliance, Oòduà Liberation Vanguard, Jimasun, Àwòdì, Yorùbá Global Directorate, gbogbo yín pátápátá, Yorùbá One Voice, OPC, gbogbo yín la kí, torí pé gbogbo wa pátá la dúró lórí òtítọ́ pé Yorùbá a gbọ́dọ̀ bọ́ nínú ìgbèkùn, a gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Kì í wá ṣe gbogbo ẹgbẹ́ ni mo lè rántí o. Ẹ̀yin tí mi bá dárúkọ, ẹ̀ ní fi ṣèbínú, ẹ̀ sọ pé mo tíráyọ̀ ọmọ àpẹ tí mo ti kú oṣù kú. Ẹgbẹ́ obìnrin àgbáyé, Oòduà àgbáyé, màmá mi ṣe rí nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀ ní bínú. Kò wá rọrùn kẹ́ni kéèyàn máa ka kàkà bíi ẹgbàá ọ̀bùn ní tí mo ti filẹ̀ láti bí ọdún bíi 15 tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, ẹ̀ ní bínú sí mi ni. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ntí ó kàn tí a máa ṣe, bàbá wa alàgbà Bánjí Ayílóge, ẹjọ́ṣẹ́ ti wà ńbẹ̀? Tí ẹ bá ti wà ńbẹ̀, yìí ní ọ̀rọ̀ kàn láti bá wa sọ̀rọ̀. Bàbá wa Ayílóge Bánjí, bí ẹ bá ti wà ńbẹ̀ pẹ̀lú wa, ẹ̀yin ló kàn. Ẹ bá wa arrange kẹjẹ ká gbọ́ bóyá wọ́n ti ń sọ̀rọ̀. Ọ̀la àti ń gbọ́ yín sà.
Cordial salutation to our esteemed chairman, Professor Stephen Akintoye, who I'm sure is happy to witness this epoch making.
Bóyá ẹni kan gbọ́.
Who I'm sure is happy to
Bàbá wa, ẹ má bínú o, ẹ dákun, ẹ bá wa sọ Yorùbá, àwa ò gbé èbó o.
My big respect to our others
Àgbọ̀ òyìnbó, ẹ bá wa fọ Yorùbá.
and to our other dignitaries who have defied all odds to be here with us today. My warmest regard to our fellow citizens of the Yoruba nation, both at home and in diaspora. I pray that God will continue to shine His infinite mercies on all of you. You all have become the proverbial pillars hoisting the Yoruba nation aloft. By successfully launching a central account today, you have proven that the Yoruba people can achieve more extraordinary things if they put their minds to it. Your labor shall never be in vain. I hope you will permit me to skip those stories and poetries that sum up the burning issues of the moment that Yoruba people face an existential threat today more than any time is to face down our enemies with uncommon determination to assert that having a central account is the beginning of our collective efforts to face our challenges. We must be blunt about it. And if we must acknowledge that if we fail to put our resources together for our common good, we must prepare to leave the unborn generations in perpetual slavery.
Fighting for self-determination for the people of Yoruba. We have taken the wind out of the sail of those critics who wanted to scuttle any arrangement to have just one account with this our necessary arrangement. These critics have always come up with amorphous questions like, we don't know who is in charge of the account. We don't know what they want to do with the money. Many want assurance that the organizers will not embezzle the funds. These are legitimate questions to ask. But we firmly believe that we have answered these questions forthrightly with the firm assurance that a rigorous monitoring regime has been put in place with layers of checks and balances. Nobody in the YSDM system will ask you to give money to them directly. Every contributor will have to lodge their contribution into the account by themselves. The audited statement will be made public periodically. This strict level of accountability to govern the account is paramount in our mind. It is essential to know that freedom from oppressors is only achievable with serious commitment. It is also through dedicated fighters who are committed to ridding that our society of accumulated rubbish of the past and become capable of restructuring the society. Thus, focusing on accountability will enable us to tolerate, not to tolerate the corruption and embezzlement culture prevalent among present-day Nigerians. We will continue to be open to. We will always be receptive to constructive criticisms. Let me again take this opportunity to invite all genuinely committed organizations to the Yoruba self-determination struggle and that they should come and be part of the YSDM system. We recognize and honor their sincerity and work, and we continue to encourage them through their respective organizations. Undoubtedly, YSDM is a big test large enough for other organizations fighting for self-determination for Yoruba people. For instance, the organization has the Yoruba Council, which comprises representatives of other member organizations. It is an essential organ of YSDM where we debate policies and vote on projects for the execution of the executive. The struggle is for all Yoruba people, regardless of class and circumstance. The Yoruba intelligentsia must wake up to take the gauntlet of the battle. In particular, we appeal to those who have strong religious beliefs and concerning religions. Scholars worldwide have continually referred to the high level of religious tolerance among Yoruba people.
Ṣé kìí ṣe pé bátìrì yẹn ti kú? Hello. Anyway, ẹ ní bínú, network yẹn ni ò dúró, ó tún ti gbé voice bàbá wa Bánjí Ayélóge tó gbé lọ. Kó tó di pé a máa bọ́ sí presentation of finance committee. Ok, wọ́n tún ti sọ. Ọ̀ya.
Mobilize and inform our people through uplifting messages.
A ní ṣìṣe, a ní ìfẹ́ nìkankan ṣe àwátì nígbà tí Yorùbá Nation bá dé. Ẹ ṣé, a dúpẹ́.
Mo rí àwọn messages kan gbà lórí fóònù mi. In fact, it's about three or four people tí wọ́n ní kí á jọ nítorí Ọlọ́run. The next speaker or whoever is going to be, kí wọ́n jọ wọ́n fi Ọlọ́run bẹ̀ mí. Mò ń kà fún yín, jẹ́ kí wọ́n sọ Yorùbá. Tí wọ́n bá sọ Yorùbá 80%, a mọ̀ pé a ṣì wà lingua franca Nàìjíríà sí is still English. So please, ẹ bá wa sọ fún àwọn olórí wa wọ̀nyí kí wọ́n sọ Yorùbá. Ẹ jọ̀ọ́, ok, màá jíṣẹ́ yín.
Ẹ ṣé bàbá wa, àdúpẹ́ tó.
Ẹ jẹ́ ká sọ Yorùbá. Kódà ibi tẹ́ gbé wà gangan, Ànàgó, wọ́n sì sọ Ànàgó.
Ẹ wọ́n
Ẹ jẹ́ ká sọ Yorùbá, ẹ má bínú. What's next, MC? So the next.
ní báyìí, ẹni tí a tún máa pè tó máa bá wa sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ ní jẹ́ kí ó gùn rárá. Ìṣẹ́jú 2 ní kẹ́kọ̀ọ́ fi gbà wá ní àmọ̀ràn. Màmá wa, ẹ̀yin ni ẹ máa bá wa sọ̀rọ̀ fún ti àwọn obìnrin. Ẹ sọ̀rọ̀ fún ẹgbẹ́ obìnrin Oòduà o, ẹ fẹ́ sọ̀rọ̀ fún gbogbo obìnrin ilẹ̀ Yorùbá. Ẹ ṣé.
Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, ní kíákíá láìpẹ́ kó wọlé. Ẹ kí ni mo fẹ́ sọ? Àwọn obìnrin wa ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ̀yin obìnrin wa, ẹ̀yin màmá wa, ọgbọ́n tí ẹ̀ ń lò nínú ilé tínú ilé fi tòrò, ẹ jẹ́ kí gbogbo wa ká ṣera wa lọ́kàn. Tá a bá ti wá ṣera wa lọ́kàn, ká wá wà lẹ́yìn àwọn bàbá wa, ẹ̀yìn àwọn ọmọ wa, nǹkan tá à ń wá ẹ̀ kó lè bọ́ sí wa lọ́wọ́. Torí ìfẹ́ òun làkójá òfin. Tí gbogbo wa bá ṣe ìfẹ́, wọ́n lè ní ṣe bí kí bí ẹni oògùn ọ̀rẹ́, kí àwa kan nínú obìnrin ká má ríra wa ju ẹgbẹ́ wa lọ. Kí àwa kan ká má sọ pé a ti gòkè, kò sí èèyàn kankan níbì kan, irọ́ ni. Àparò kan ò ga ju àparò kan lọ o, àfi tó bá gorí ebè. Pàápàá lọ́rọ̀ àwọn olóbìnrin dé, bákan bákan ni. Béèyàn bá ní òun ti gòkè nínú ọ̀rọ̀ Oòduà Nation yìí, onírọ́ ni. Irú ẹni bẹ́ẹ̀ tẹ́ bá ti rí kẹ́ ní onírọ́ ni. Torí pé ìfẹ́ òun nìkan ló lè gbé gbogbo wa jáde. Àwọn obìnrin ká ṣe ra lọ́kàn pẹ̀lú àwọn bàbá wa. Eléyìí náà ó kan àwọn bàbá wa náà, ẹ jẹ́ á ṣe ra wa lọ́kàn. Tí a bá rí nǹkan tó bí wa nú, ẹ jẹ́ ká bára wa sọ. Àwọn àtẹnujá o, tó bá ti dé, tó bá ti rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tún pera wa kí a ṣe ara wa lọ́kàn. Ẹ ṣeun. Yorùbá Nation kọ́.
Màmá, mo fáìní yín ní 5,000. Ẹ sọ pé Yorùbá Nation 5,000. Ẹ má jò pẹ́ kò só ẹ ń kọ́kọ́rọ́ mọ́tò yín wá. Ògo ní fọ́lọ́run lókè ọ̀run. Ní báyìí, èmi ni mo fẹ́ dúró. Tí bá sọ òyìnbó, ẹ fáìní mi. Ẹ tó bá ti sọ òyìnbó mọ́ Yorùbá, ẹ àpò mi máa kún lọ lélẹ̀ nìní. Bàbá wa Bọ́lá Bọ́lá wọlé, àwọn ni wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀.
Ẹ ṣé púpọ̀. Inú mi dùn láti wà nílé. Inú mi sì dùn pé Olúwa lọ́ra ẹ̀mí bàbá wa Professor Stephen Banji Akíntóyè fún wa. Inú mi sì dùn wípé àwọn bàbá wa Professor Adéníran tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn náà Olúwa lọ́ra ẹ̀mí wọn fún wa. Mo gbà ní àdúrà pé Olúwa yóò túbọ̀ máa lọ́ra ẹ̀mí àwọn bàbá wa méjèèjì yìí fún wa. Inú mi sì dùn láti rí gbogbo àwa náà tá à ń pọwọ́ tẹ̀lé wọn. Mo gbà ní àdúrà pé ìkọ̀kan nínú wa ò ní yọ sọnù lẹ́yìn wọn. A ó lè tì wọ́n lẹ́yìn dáadáa. A ó sì jà ìjà ìjàngbara tá à ń jà yìí, a jà á débi èrè. Gbogbo wa à rérè ńbẹ̀. Tó bá lẹ́ni tó sọ pé òun ń ṣe láì nírètí èrè, ẹ sọ fún pé kó lọ jókòó sílé. Torí onítọ̀hún.
Gbogbo nǹkan tá à ń ṣe, ìjà tá à ń jà yìí, a gbọ́dọ̀ jà débi èrè. Èmi máa ń sọ fún èèyàn pé ìdí tèmi fi ń ṣe kò ń ṣe nǹkan tèmi fẹ́ jẹ, kò ń ṣe nǹkan tèmi fẹ́ mu, kò ń ṣe orúkọ tí mo fẹ́ ní, kò ń ṣe ipò tí mo fẹ́ dì mú. Olúwa ti bá mi ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, mo ti ní orúkọ. Olúwa ti bá mi ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ti gbé mi sí ipò. Kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ̀rọ̀ àwọn akọ̀wé ìròyìn lórílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ bá dárúkọ Bọ́lá Bọ́láwọlé, ọ̀pọ̀lọpọ̀ wọn á sọ fún yín pé àwọn mọ̀. A ti ń ja ìjà yìí kó tó di pé a tiẹ̀ ní June 12, àwa tá a ja ìjà June 12 rèé. Ọ̀pọ̀lọpọ̀ wa a mọ nǹkan tó tiẹ̀ jẹ́ orílẹ̀-èdè Yorùbá nígbà tá a ja ìjà June 12. Nígbà tí wọ́n sọ pé Abíọ́lá ò lè ṣe, tá a sọ pé Abíọ́lá gbọ́dọ̀ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa ni wọ́n tì mọ́lé, ọ̀pọ̀lọpọ̀ wa ni wọ́n fìbọn lé káàkiri, tí a sì dúró pé a gbọ́dọ̀ ja ìjà yẹn. Nísìnyí tí ìjà yẹn ti wá dé ìpele pé a gbọ́dọ̀ ní orílẹ̀-èdè tiwa, inú mi dùn sí. Ìjà yẹn ti kúrò wípé wọ́n rẹ́ wa jẹ, a fẹ́ rẹ́ jẹ. Ìjà yẹn ti kúrò wípé nǹkan tó ń fún wa ò tó, a fẹ́ gbà sí. Ìjà yẹn ti dé ìpele pé a fẹ́ dá dúró, a fẹ́ ní orílẹ̀-èdè tiwa, a sì fẹ́ máa ṣe ìjọba tiwa bí ó ṣe wù wá, bí a ṣe fẹ́. Àwọn kan ń dènà wa, àwọn kan ń fà wá sẹ́yìn, wọn ò jẹ́ ká débi tó yẹ ká ti dé. Tó bá jẹ́ wípé bí àwọn bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n ti ń ṣe ìjọba yẹn láti ìgbà kìíní tá a ti gbòmìnira, tó bá jẹ́ ìpele yẹn la wà, tó bá dẹ̀ jẹ́ pé bí wọ́n ṣe ń rìn ìrìn yẹn la ti ń rìn láti ìgbà yẹn, a ti kúrò níbi tá a wà yìí. Ní 1960 yẹn, tá a bá wo orílẹ̀-èdè Yorùbá, tá a bá wo Brazil, a ju Brazil lọ. Ní 1960 yẹn, tá a bá wo orílẹ̀-èdè Yorùbá, ibi tá a dé, tá a wo Singapore tá a ń lọ lẹ́nìí, tá a wo China gan pàápàá tó jẹ́ number 2 lẹ́nìí, Yorùbá Nation ó ju orílẹ̀-èdè Yorùbá ju China lọ, a ju Singapore lọ. Àwọn tí wọ́n ń pè ní Asian Tigers, àwọn South Korea, wọ́n wà lẹ́yìn wa ní 1960. Kí ló wá dé tó jẹ́ pé àwa náà ní owó wa ó wá di pé a dé Benin Republic, a lè ra nǹkan kan, ẹ̀rù ń bà wá torí owó wa ó ti ya yẹ̀yẹ́. Owó wa ti fẹ́ dàbí owó Zimbabwe nígbà tí Mugabe wà bẹ́ẹ̀, tẹ́ máa fi àpò ìtọ̀ họ kóró owó lọ sí ọjà pé ẹ fẹ́ ra ata àti tòmátò. Nǹkan tí owó wa dà, kí ló dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀? Torí àwọn tó ń fà wá sẹ́yìn ni. Mo máa ń sọ fún àwọn èèyàn pé kò ń ṣe pé Yorùbá burú, kò sì ṣe pé Yorùbá ò ní ìfẹ́ àwọn yòókù, kò ṣe pé a fẹ́ kó wọn mọ́ra. Pé ìjà ìjàngbara tá à ń jà fún yìí, tí àwa bá rí, tá a sì máa rí, tá a sì máa gbà á, pé ó máa ṣàǹfààní fún àwọn náà. Mo láwọn ọ̀rẹ́ tó pọ̀ ní orílẹ̀-èdè ní òkè ọ̀yà, mo máa sọ fún wọn wípé tá a bá ti lè gba ìjàngbara yìí, tí a bẹ̀rẹ̀ sí ṣe ìjọba tiwa, àwọn náà á rí wípé àwọn gbọ́dọ̀ ṣèjọba tiwọn. Ohun àlùmọ́nì tiwọn tí wọ́n fi lẹ̀, tí wọ́n ń kó ẹrù ẹlẹ́rù nísìn, inú yẹn ò ní sí mọ́, wọ́n á kọjú mọ́ ohun àlùmọ́nì tiwọn, wọ́n á fi ti oníti sílẹ̀, àwọn yẹn á rí tiwọn lò, àwa á rí tiwa lò. Eléyìí tí wọ́n dì wá tó há wa gágágágá, tó hàn jẹ́ ká ráyè ṣe ìjọba wa. Tá a bá ti lè ṣe ìjọba wa, àbùṣebùṣe. Nítorí náà mo fẹ́ gba gbogbo wa ní ìyànjú. Ẹ má sọ wípé a kórìíra àwọn èèyàn kan, a kórìíra wọn. Ìjà tá à ń jà yìí fún gbogbo wa ni, fún orílẹ̀-èdè Yorùbá, fún àwọn orílẹ̀-èdè yòókù ni. Tá a bá ti rí gbà, tá a bọ́ lóko ẹrú, àwọn náà máa bọ́ lóko ẹrú. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun bàbá wa, ọ̀rọ̀ ní bàbá sọ yìí o. Tó bá jẹ́ pé wọ́n fi lé tèmi ni màá ní ká máa tẹ̀síwájú, ká máa fún wa ní lẹ́kṣọ̀ lọ. Ẹni iwájú ni wọ́n, ọ̀gá wa ni wọ́n, àwọn ti mọ̀ nípa ẹ̀, òun náà ṣe rọra ń ṣe àlàyé yẹn. Ayé òsì ní táyé bá wà, wọ́n máa tú yẹ́bẹ́yẹ́bẹ́ ni. A dúpẹ́ lọ́wọ́ yín sà. Ẹ tún sọ mí. Bàbá wa Ọlábọ̀dé, over to you. Ẹni tó fẹ́ ka ewì, ẹ bá wa introduce wọn, kẹ́ bá wa pè wọ́n. Bàbá wa Ọlábọ̀dé.
It's time for us to go. And I as one of the Yoruba man, mo ti ẹjọ́ bóyá lè rẹ́ tẹ tó lè debate mi. Reason tí a ṣe láti tó continue with Yorùbá, I mean, Nigerian business, we can't. Torí mo sọ pé 300 professor, vice president kò lè fix the problem Nigeria. 3,000 Tinubu kò lè fix the problem Nigeria. The reasons I can debate anybody. So mo fẹ́ fi àsìkò yìí welcome kan náà àwọn èèyàn wa, àwọn ọmọ wa, àwọn bàbá wa, àwọn ọ̀rẹ́ wa tó jẹ́ pé original Nigerian àmì Yorùbá ni wọ́n kì í tí kò sí. I want to welcome Dr. Fagborun. He is also one of the prominent Yorùbás. Ìyàwó wọn ti ṣe oríṣiríṣi iṣẹ́ ní ìlú òyìnbó, iṣẹ́ tó yẹ kó máa ṣe nílẹ̀ Yorùbá. Wọ́n ti ṣe bí wọ́n lè ti gba oríṣiríṣi recognition. Dr. Fagborun, ẹ jọ̀ọ́ introduce ara yín just 2 minutes kẹ́ tó bẹ̀rẹ̀ ìwé yẹn.
Ẹ ṣé o, orúkọ mi ni Dr. Gbénga Fábọ̀rún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè mí ní Dr. Joe. Mo gba oyè ní orí èdè, language and linguistic science, ní ọdún mélòó kan sẹ́yìn, 1991 precisely. So lónìí mo sì wá láti wá dá wa lára yá. Ire lójú owó máa rí o.
Àmín.
Fún gbogbo ẹ̀yin bàbá àti màmá wa o. Ibi tá à ń lọ a ó débẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé. Aláwọ̀ṣẹ́ ló ní àbí ọ̀ṣẹ́ o. Aláwọ̀ṣẹ́ ló ní àbí ọ̀ṣẹ́. Gbogbo wa pa àwọ̀pọ̀ a sì lówó lọ́wọ́. Aláwọ̀ṣẹ́ ló ní àbí ọ̀ṣẹ́. Aláwọ̀ṣẹ́ ló ní àbí ọ̀ṣẹ́ o. Aláwọ̀ṣẹ́ ló ní àbí ọ̀ṣẹ́. Gbogbo wa pa àwọ̀pọ̀ a sì lówó lọ́wọ́. Aláwọ̀ṣẹ́ ló ní àbí ọ̀ṣẹ́. Ìbà ńlẹ̀ kí n tó máa lọ. Ìbà lọ́wọ́ Olódùmarè, ọba tó kó gbogbo wa jọ. Ìbà bàbá, ìbà yèyé. Oṣó mojúbà bàbá mi. Àjẹ́ ilé mojúbà bàbá mi. Ọmọ aníbálágbé Ọ̀rúnmìlà. Ọmọ aníbá ní mọ́mọ́ fi ṣàfojúdi ọ̀pẹ̀lẹ̀ sínú dọ̀bálẹ̀ bàbá Lásùnlé, ọmọ alákété bàbá òjò. Ẹ̀kẹ́ ṣe gbámú kédìlé mú àwọn sẹ́nu bẹ̀rẹ̀ wọdò. Adífá fún ejò méjì tí ń ṣe lọ́kù yọ̀kù lọ́kù yọ̀kù. Ìbáyà mi ará ọjà olókìkí òru ìbà. Ìbà lọ́wọ́ gbogbo ẹni tó ti ń kọrin kí n tó máa kọrin. Ìbà lọ́wọ́ Ògúnwándé, àfíjú babaláwo ọmọ Abímbọ́lá, ìrókò lẹ́kẹ̀ ọmọ yẹ̀rì. Ó kọ́ mi lórí mo morí kọ́, ó kọ́ mi lédè mo mèdè. Òun náà ló sọ ìjìnlẹ̀ ohun ẹnu Ifá di mọ́yà ní àwọn ọba. Ẹ jẹ́ kóde òní ó yẹ mí ẹ̀yin àgbà. Tí wọ́n bá ní